Ó ti tún ṣẹlẹ̀ o, Fọlá Tinubu ti jáde tán fún Lizzy Anjorin. Àwọn àṣírí tó tú yìí kọjá bẹ́ẹ̀. Bóhunkóhun bá ṣe mí, Lizzy Anjorin àti Lateef Adégbóyèga ní kẹ́ ẹ mú o. Mi ò sọ pé mi ò ṣe DNA, Láti ló sá fún DNA. Fọlá ló sọ bẹ́ẹ̀. Dorcas Adéyínká náà ti sọ̀rọ̀. Èyí nìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé wèrè sún wèrè sún, bí wèrè bá sunkún ògiri, yóò yíjú padà sẹ́ni tó ní kó máa sún lọ ni. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú Fọlá Tinubu, ọ̀kan nú àwọn ìyàwó ọkọ tí Lizzy Anjorin fẹ́ báyìí, Lateef Adégbóyèga, ṣùgbọ́n tí wọ́n ti kọra wọn sílẹ̀. Ọmọbìnrin náà ti jáde síta tó sì tú àwọn àṣírí kan nípa ọkọ tó fẹ́ tẹ́lẹ̀ náà, bí wọ́n ṣe pàdé, àtàjọṣepọ̀ tó wà láàrin wọn pẹ̀lú ohun tí Lizzy fojú rẹ̀ rí, tó fi mọ́ ọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ àwọn ọmọ méjì tó bí fún ọkùnrin náà tí wọ́n ní kò ṣe. Ọmọbìnrin táwọn èèyàn sọ pé kò láápọn, kò sì lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán yìí ló jáde lẹ́yìn tí ọ̀pọ̀ èèyàn ti ń sọ pé kò yẹ kó jẹ́ pé Ìyábọ̀ Òjó àtobìnrin tóun náà máa ń jà fẹ́tọ̀ọ́ ní Dorcas Adéyínká nìkan ni ó máa gba bọ́ǹbù ọ̀rọ̀ tí Lizzy Anjorin máa ń jù àti oríṣiríṣi èpè tó máa ń ṣẹ́ fún wọn nítorí ọmọbìnrin yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà yìí ló mú kí ọmọbìnrin náà jáde tó sì tú àwọn àṣírí lóríṣiríṣi tí ẹnikẹ́ni kò mọ̀ nípa àjọṣepọ̀ òun àti ọmọkùnrin yìí síta. Nínú àlàyé tó ṣe ló ti ní ọmọkùnrin náà bẹ̀bẹ̀ fóun ni o, kì í ṣe pòun ti ara òun mọ́ lọ́rùn, àti pòun fúnra ẹ̀ ló sá lọ lórí ọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ló parọ́ oríṣiríṣi nípa òun fún Lizzy tíyẹn fi ń halẹ̀ tó sì ń dúnkookò mọ́ ẹ̀mí òun lórí ayélujára. Ọmọbìnrin yìí ní ìrànlọ́wọ́ tóun rí gbà lọ́dọ̀ Ìyábọ̀ Òjó tó yí ayé òun padà ló ń bí Lizzy Anjorin nínú tó fi ń ṣépè fóun àtàwọn olùrànlọ́wọ́ òun. Fọlá ní, mo ti fi Láti sílẹ̀ tipẹ́tipẹ́, mo sì ti gbàgbé ń pa ẹ̀. Kí ló tún wáá dé tí wọ́n Lizzy ò sinmi? Ogun tó gbé ló dà lé ẹ lórí. Lọ́jọ́ kìíní àná Láti kó wá bá ẹ, èmi pẹ̀lú Láti kò jà, àwo ó kàn déédéé jáde ni, kò kẹ́rù o, kódà abẹ́rẹ́ ló kéré jù, kò mú jáde nínú ilé. Mò ń lọ síbi iṣẹ́ ló sọ fún mi. Mo ní ọmọ kékeré lọ́wọ́ tí mò ń tọ́ ńgbà náà, ọmọ oṣù 3 tó jọmọ kẹta tí mo bí fún Láti. Mo ti bímọ méjì tẹ́lẹ̀, bàbá wọn ti ṣaláìsí ni. Lẹ́yìn ọdún 10, olóòfẹ́ fẹ́ mi. Ọlọ́run á wọlá pé ó bẹ̀bẹ̀ fẹ́ mi ni. Láti, Ọlọ́run á wọlá pé mi ò rò pé mo fẹ́ lọ́kọ, kì í ṣe pé mo fẹ́ fọ́kọ ńgbà náà rárá. Ọlọ́run á wọlá pé wọ́n ló wá tó sì sọ pé o fẹ́ fẹ́ mi ni, bó tilẹ̀ jẹ́ pé mi ò ronú pé mo fẹ́ lọ́kọ ńgbà yẹn. Òun ló wá bá mi o, tó sọ fún mi pé kí n má wọ̀rí, ọkùnrin gidi ṣì wà ń ta, ó lóun nífẹ̀ẹ́ mi. Mi ò tètè gbà fún ńgbà tó wá o, tó lóun fẹ́ fẹ́ mi. Mi ò parọ́ mọ́ pẹ̀lú gbogbo ohun tí mò ń sọ yìí. Ọlọ́run rí i pé Láti bẹ̀bẹ̀ fẹ́ mi ni. Mo fi Láti ṣakọ dáadáa kí n tó gbà láti fẹ́ ẹ. Ọlọ́run rí èmi pẹ̀lú rẹ̀. Láti, tí mo bá ń parọ́, ẹlẹ́dàá rẹ̀ á dá mi lẹ́jọ́. Tí mi ò bá sì parọ́ mọ́ ẹ pẹ̀lú gbogbo ohun tí mò ń sọ yìí, ẹlẹ́dàá mi á jẹ ẹ́ níyà. Láti dúró pé òun fẹ́ fẹ́ mi, ó sì ṣoríṣiríṣi ìlérí fún mi. Ó ṣàwọn ọ̀rọ̀ dúndùn gẹ́gẹ́ bí ọkùnrin sóbìnrin. Ìgbà tí mo mọ Láti, kò níṣẹ́ lọ́wọ́ o, kò síṣẹ́ kankan lọ́wọ́ ẹ̀ ńgbà tí mo pàdé rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ kan ló máa ń tẹ̀lé ńgbà yẹn. Mi ò fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ yìí nítorí ọ̀rọ̀ tó ti pẹ́ ni. Ọlọ́run sì ti ṣàánú mi. Ó ti fi àwọn èèyàn gidi, àwọn olóríire yí mi ká. Jẹ́jẹ́ mi ni mo jókòó tó fi wá bá mi. Ò níṣẹ́ lọ́wọ́ ńgbà tí mo mọ̀ ẹ́. Inú yàrá kan ni mo wà tí mò ń gbà fúnra mi tí mò ń gbé. Kì í ṣe pé à ń jẹ mí. Èmi náà wà láàyè dáadáa tẹ́lẹ̀ ńgbà tí bàbá àwọn ọmọ mi wà láyé. Nítorí láti kékeré ni mo ti ń ṣiṣẹ́. Mi ò kì í ṣọ̀lẹ. Bẹ́ẹ̀ bá ráwọn fídíò mi tí mo ṣe sẹ́yìn kí n tó fẹ́ Láti, ẹ máa rí i pé ẹni tí ò bá rí ṣe kò ní máa múra dáadáa bẹ́ẹ̀. Láti máa ṣe owó wẹ́wẹ́ bíi 50 náírà, 100 náírà, 200 náírà, bóyá 1,000 náírà nìkan ló máa wà ní owó tó máa kó sápò tó fi máa gbọ́kadà wá sílé mi lójoojúmọ́ tó bá ti wá mi wá. Láti mọ gbogbo nǹkan tí mò ń sọ yìí, ó sì wà láàrin èmi pẹ̀lú rẹ̀ àtọlọ́run. Ẹ gbàgbé pé ó máa ń sọ nǹkan míì fún Lizzy. Ọlọ́run á dá a láàrin èmi àti Láti. Nígbà yẹn, níṣe ló máa ń ṣọ́ mi kiri, tó máa lóun ò fẹ́ kí n ní ọkùnrin míì torí òun fẹ́ fẹ́ mi ni. Nígbà tí mo mọ Láti, kò ní nǹkan kan lọ́wọ́, kò níṣẹ́ lọ́wọ́, ọ̀rẹ́ rẹ̀ ló máa ń tẹ̀lé kiri. Mi ò kàn fẹ́ dárúkọ ẹni náà ni o, nítorí ọ̀rọ̀ tó ti kọjá ni. Tí mo máa máa wò pé eléyìí kẹ̀, tí mo bá tiẹ̀ fẹ́ lọ́kọ, ṣé mo gbọ́dọ̀ tún fẹ́ni tí ò rí jájẹ? Ọ̀kadà ló máa ń gbé wá sílé mi o, tí mo sì máa ń sọ fún un pé mi ò lè fẹ́ nítorí kò níṣẹ́ lọ́wọ́. Mo máa ń wò ó pé Èmi náà ń tiraka ni. Ṣé kí n tún wá lọ fọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́? Ọlọ́run yóò sì wọlá pé gbogbo ohun tí mò ń sọ síta lónìí ni mo máa ń sọ láàrin èmi pẹ̀lú rẹ. Ṣùgbọ́n tó o bọ́ síta tó o bẹ̀rẹ̀ sí bà mí jẹ́, Ọlọ́run á dáa fún ẹ. Fúnra ẹ̀ ló ń sọ fún mi níbi tó ká lára dé ńgbà náà pé òun máa ṣe nǹkan báyìí fún mi, òun máa ṣe tọ̀hún fún mi. Ọlọ́run sì ṣe ẹlẹ́rìí mi pé ohun tó sọ fún mi ńgbà náà ni pé òun ò sí pẹ̀lú obìnrin kankan. Ó lóun àti ìyàwó òun, ìyẹn ìyàwó rẹ̀ kejì, àwọn ti jà. Ohun tó ló fàjà láàrin àwọn ni pé nítorí òun kò lówó lọ́wọ́, kì í ṣe dáadáa sóun, ó máa ń ṣe gàràgàrà lóun lórí, ẹnu òun ò tọ́rọ̀ ló ń ṣe kúrò nílé. Kò sí kóbìnrin má kanra tí ò bá fún lówó. Ó sì sọ fún mi pé òun ti ṣègbà fún un, òun ti ṣàwo fún un tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ fẹ́ ọkùnrin tó bá ti ń ba àwọn ìyàwó tó wà nílé ẹ̀ jẹ́, kì í ṣe olóríire ọkùnrin o, olórí burúkú ọkùnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. Kò sí ọ̀rọ̀ ọ̀bàjẹ́ tí ò sọ fún mi pa àwọn ìyàwó rẹ̀ méjèèjì. Nígbà tó fẹ́ mi tán ló ṣẹ̀ṣẹ̀ lọ parí ìjà pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ méjèèjì yìí. Láti rò pé òun ṣìkà fún mi ni, ṣùgbọ́n oore ló já sí fún mi. Gbogbo ohun tó ń rán Lizzy Anjorin kó wá máa ṣe fún mi, bó ṣe ń halẹ̀ mọ́ mi, tó ń dúnkookò mẹ́mìí mi, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn àtèyí tí mò ń sọ yìí, ẹ lọ wò bó bá yàtọ̀, mi ò kì í purọ́ mọ́yàn ń tèmi o. Láti, tó o bá ṣe dáadáa fún mi, tó jẹ́ pé dáadáa ló ṣe fún mi, tí mo wá ṣe ibi fún ẹ, Ọlọ́run á dá mi lẹ́jọ́ ibi tí mo ṣe fún ẹ o. Bó o ṣe máa ń sọ pé o ò mọ̀ mí rí, oore ló ṣe fún mi. Tó bá jẹ́ pé oore ló ṣe fún mi, Láti Adégbóyèga, Ọlọ́run á san mí lẹ́san ìwà mi sí ẹ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi ló ṣe, ìkà ló ṣe fún mi, ó ṣaburú fún mi, Ọlọ́run á san ẹ́ lẹ́san o. Lizzy gbìyànjú gan lórí ọ̀rọ̀ mi o, ó gbìyànjú gan ni. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé ohun tọ́lọ́run ò bá fẹ́ kò ní ṣeé ṣe. Ó yẹ kó mọ̀ pé látọdún yìí tóun ti ń ṣe mí níbi, bó ṣe ń ṣe náà ni Ọlọ́run ń yọ mí kúrò tí orí mi, ẹlẹ́dàá ìyá àti bàbá mi kò jẹ́. Bó bá lóun fẹ́ ṣe é báyìí, Ọlọ́run á tún ṣe é kọjá ibi tó lérò fún mi. Ìwọ náà mọ̀ pé ó kì í ṣe èèyàn rẹ̀, Lizzy, kó o sì máa gbàdúrà pé kí Ọlọ́run fìwà ẹ̀ dá ẹ lẹ́jọ́, kọ́lọ́run fìwà tèmi náà dá mi lẹ́jọ́, kọ́lọ́run sì fìwà oníkálukú dá lẹ́jọ́. Nítorí ìkà àtàbàtẹnijẹ́ ni ẹ́. Ó lè máa ṣe kó máa dùn mọ́ ẹ o. Ẹ̀san wà o, ó sì máa kẹ̀sìn ẹ̀. Ó lè pẹ́ lójú wa, ó máa kẹ̀sán gbogbo ìwà tó hù fún mi, gbogbo nǹkan tó ṣe fún mi, ó máa kẹ̀sán ẹ̀. Gbogbo ohun tèmi náà ṣe, máa kẹ̀sán ẹ̀. Máa ṣe bí rẹ lọ, ó ń dùn mọ́ ẹ báyìí, máa ṣe lọ, wàá kéré ẹ̀. Mi ò rírú ẹ̀ rí o, kó o fọ́kọ èèyàn, kó o sì tún fẹ́ ràn sọ́run. Báyìí ni Fọlá ṣe ṣàlàyé nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sùn tí Lizzy fi kan Ìyábọ̀ pé ó ń dá sọ́rọ̀ mọ̀lẹ́bí àti ọ̀rọ̀ DNA ọmọ rẹ̀. Fọlá lòun kò tan mọ́ Lizzy, àwọn ò kì í ṣe mọ̀lẹ́bí. Ó ní èyí tó ń sọ pé Ìyábọ̀ Òjó wá dá sọ́rọ̀ fámìlì, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Báwo la ṣe jọ jẹ́ mọ̀lẹ́bí? Ó ní kí n wá ṣe DNA test àwọn ọmọ mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tó ní kí n wá ṣe é, mi ò dá ẹ lóhùn nítorí mi ò wọ́rì, mi ò tiẹ̀ kà sí. Àwọn èèyàn wá ní kí n lọ sí kóòtù, pọ́lọ́pàá kọ́ ló máa ń ṣe DNA test. Nítorí pé mi ò dáwọn ọlọ́pàá tí wọ́n ní kí n wá ṣe DNA lóhùn ni wọ́n ṣe mú mi lọ sí Alágbọ̀n. Nígbà tí wọ́n gbé mi lọ sí kóòtù, èmi náà tún padà gbé ẹ lọ sí kóòtù lórí ọ̀rọ̀ yìí. Mo lọ sílé iṣẹ́ tó ń rí sí pẹ̀tùsááwọ̀, wọ́n sì ní kémi àti Láti wá ká wá yanjú ẹ̀, ṣùgbọ́n kò dáhùn nítorí pé mi ò gba àwọn ọlọ́pàá tiẹ̀ láàyè láti ṣe DNA test fún mi, nítorí mo mọ̀ pé irọ́ ni wọ́n máa pa ni wọ́n ṣe lọ gbégi lé àkáǹtì mi ní báǹkì. Lọ́jọ́ tí mo ní kí n lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ làwọn ọlọ́pàá gbé mi lọ sí Alágbọ̀n. Láti ni ò yọjú o, mi ò sọ pé mi ò ṣe DNA test. Fọlá ní Lizzy kò fẹ́ kí ayé òun dáa bíi tàwọn yòókù ló ṣe ń bóun jà. Ó ní nítorí pé Ìyábọ̀ Òjó ràn òun lọ́wọ́ ni Lizzy fi ń halẹ̀ mọ́ òun. Ọmọbìnrin náà ní òmìnira tóun gbà lónìí, Lizzy ò fẹ́ kóun gbà á, kóun máa kúnlẹ̀ kí i, kóun máa ya fídíò, kó máa dáṣọ sóun lọ́rùn ló fẹ́, ṣùgbọ́n Ọlọ́run kọ̀ fún un. Ó ní Lizzy ò retí oore táwọn èèyàn ṣe mí, ó wá ń gbógun tì mí. Òun ló sanwó fáwọn bloggers pé kí wọ́n máa wá dúnkookò mẹ́mìí mi. Táwọn Odo Nation bá kọ́lé fún mi, kí ló kàn ń bẹ́ẹ̀? Ṣówó rẹ̀ wọ́n fi kọ́ ni. Nígbà tó ń sọ̀rọ̀ lórí sátífíkẹ́ẹ̀tì ikú Láti tí Lizzy ló ṣe, ó ní kò sóhun tó jọ bẹ́ẹ̀. Ó ní káwọn èèyàn bẹ̀ẹ́ pé kó gbé ìwé ẹ̀rí náà jáde kí gbogbo ayé rí i. Ọmọbìnrin náà búra pé òun ò ṣe ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá. Fọlá ní tí nǹkan bá ti ṣe òun àti ọmọ òun, Lizzy Anjorin àti Láti Adégbóyèga ní kí wọ́n mú. Ọmọbìnrin náà ní Ìyábọ̀ àti Dorcas Adéyínká ran òun lọ́wọ́, òun pàápàá sì ran òun lọ́wọ́. Ó ní gbogbo ohun tóun ń ṣe, Owó ara òun lòun fi ń ṣe é, òun sì ti dòmìnira ara òun, òun lè dá owó yọ, òun lè dá owó ná, òun lè ṣe ohun gbogbo tó bá wù òun láti ṣe. Fọlá lówó ara òun lòun fi ra mọ́tò, òun lòun sì sanwó tíkẹ́ẹ̀tì tóun fi lọ síbi ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó ní Tanzania. Ṣùgbọ́n ńgbà tóun fẹ́ pààrọ̀ ọjọ́ tó yẹ kóun lò níbẹ̀, Ìyábọ̀ Òjó ló sanwó rẹ̀. Ó lóun kò lè gbàgbé Ìyábọ̀ Òjó nú ayé òun nítorí ó jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ tí kì í sì fẹ́ kí ìyà jẹ èèyàn. Ó ní gbogbo ohun tí Lizzy mọ̀ ló ṣe láti jẹ́ kí àwọn èèyàn sá fún òun pẹ̀lú èpè tó máa ń gbé wọn ṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún un. Fọlá fi kún un pé Ìyábọ̀ Òjó ló fóun ní ṣọ́ọ̀bù tóun ń lò, kò sì gba kọ́bọ̀ lọ́wọ́ òun. Àìmọye ìgbà ló máa ń fóun lówó bó tilẹ̀ jẹ́ pé òun ti ń ṣiṣẹ́. Ó ní bóun bá lọ sílé òṣèré náà, òun máa ń sùn papọ̀ pẹ̀lú rẹ̀ lórí bẹ́ẹ̀dì rẹ̀. Bẹ́ẹ̀ ló máa ń gbà òun nímọ̀ràn láti wà lómìnira kóun lè dá nǹkan ṣe fúnra òun. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Dorcas Adéyínká ní kò sóhunkóhun tó kàn Ìyábọ̀ lórí ọ̀rọ̀ owó. Ó lóun lòún gbowó lọ́dọ̀ àwọn èèyàn, owó náà làwọn sì fi kọ́lé fún Fọlá. Ọmọbìnrin yìí tún fi kún un pé kódà nígbà táwọn kọ́lé náà tán, níbi tí ẹ̀rù mú Fọlá dé, kò fẹ́ẹ́ yọjú. Níjọ́ táwọn sì fẹ́ẹ́ fún un ní kọ́kọ́rọ́ ilé, ìyá rẹ̀ àgbà ló pọ́n ní dandan fún un láti yọjú. Ó ní Ìyábọ̀ ò gbowó kankan fún Fọlá, òun tóun sì gbowó pàápàá nígbà tí wọ́n gbé ẹ̀sùn dìde sóun. Ẹ̀rù kò jẹ́ kí Fọlá jáde láti wá sọ̀rọ̀, ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ẹgbẹ́ aláàánú tó ń dá sílẹ̀ tọ́rọ̀ gbogbo ṣojú wọn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, kò ṣeé kà tán láwọn ọ̀rọ̀ tí ọmọbìnrin náà sọ ń pa àjọṣepọ̀ òun àtọkọ rẹ̀ pẹ̀lú Lizzy Anjorin. Ohun táwọn èèyàn wá ń béèrè ni pé ta ló ń purọ́ nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Lizzy ti fìgbà kan wá síta tó lóun ti ń fẹ́ láti kó tó mọ Fọlá, àti pé ńgbà tí nǹkan kò lọ déédéé fún ọkọ òun, òun lòun máa ń fún Fọlá lówó. Bẹ́ẹ̀ ló láwọn ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, Láti kọ́ ló lọ́mọ tí Fọlá bí. Èyí àtọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn míì ló fi kàn, tó sì fi ẹ̀sùn kan Ìyábọ̀ Òjó náà lórí ọ̀rọ̀ Fọlá. Ohun táwọn èèyàn ń sọ ni pé ọ̀rọ̀ náà ti ń yagbá, ó ti ń yàwó, ó sì ti ń yàkòkò bàbá àsásùn. Wọ́n láfi káwọn èèyàn dá sí i kó tó le jù báyìí lọ, kó ń ta àkòrò má bá ìta ń rò jẹ́. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí náà ni Ìyábọ̀ Òjó jáde tó wá sọ pé irọ́ ni àwọn ẹ̀sùn tí Lizzy fi kan òun, àti pé nítorí àjọṣepọ̀ tó wà láàrin òun àti Fọlá Tinubu ló fi ń kanra mọ́ òun. Tí Lizzy náà sì sọ pé nítorí pé òun kò pè é ní àǹtí ló ń bí nínú sí òun. Èyí ó wò ó jẹ́, ìjà náà ti ń gbóná gidigidi láàrin Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó àti Fọlá Tinubu pẹ̀lú ọkọ Lizzy Láti Adégbóyèga. Ẹni tí ó parí ìjà yìí ni àwọn èèyàn ń dúró dè o.